Làfiwé. Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò. Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò. Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Tọ́lù tọ́lù. Kò ṣe bóyá.
Ṣé rí gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ olólùfẹ́ wa, tẹ́ bá ti wà lórí ìlà, kínní kan ni mo fẹ́ tọrọ lọ́wọ́ yín. Kí ni nǹkan náà? Òun ni attention. Ọ̀rọ̀ tá a gbé wá sórí ètò nírọ̀lẹ́ yìí jẹ́ nǹkan kan tí ò ń ṣe nǹkan tó pọ̀ jù. Ọ̀rọ̀ yẹn ò pọ̀ jù, ṣùgbọ́n ó jẹ́ mọ́ ká bára wa sọ. Àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ ọba Elégùṣì, wọ́n fi ọ̀rọ̀ kan ṣọwọ́ sí mi. Wọ́n ní ṣé mo rí pé kábíyèsí ọba Elégùṣì náà ti ń sọ pé kí àwọn ọlọ́pàá ó ṣe ohun tó tọ́ àti nǹkan tó yẹ láti lè mú ìdájọ́ òdodo jáde fún Mohbad. Wọ́n lọ́ba Elégùṣì náà ti ń béèrè fún justice o, pé kí àwọn ọlọ́pàá kan ṣe àwọn ìwádìí tó yẹ kán ṣe lórí ìṣẹ̀lẹ̀ ikú tó pa Mohbad yẹn. Ẹ̀yin èèyàn mi, mi ìmọ̀ bóyá ẹ̀yin náà ti gbọ́rọ̀ yẹn ṣá. Ṣé bí a ṣe ti gbọ́, ṣẹ́yìn náà ti gbọ́? Tó bá jẹ́ pé ẹ ti gbọ́, kí lẹ rí sí i? Tẹ́ ẹ̀ bá wá tí ì gbọ́, òun náà láti sọ fún yín yìí. Wọ́n lọ́ba Elégùṣì gangan ti ń béèrè pé kí àwọn ọlọ́pàá kan gbé ìgbésẹ̀ tó tọ́ àti èyí tó yẹ nípa ikú tó pa Mohbad. Pẹ̀lú ọ̀rọ̀ yìí, kí ni nǹkan tẹ́ rí sí? Ẹ jẹ́ kí n kí ìwọ̀nba ẹ̀yìn tí n bá ti rí lórí ìlà, tẹ́ bá ti wọlé sórí ìlà, ẹ jẹ́ kí n sáré kí yín. Tí n bá ti wá kí yín tán, ìyàtọ̀ ètò tèmi nípa máa tètè ṣí ojú òpó sílẹ̀. Mr. Azeez Ọlámilékan láti Libya, ẹ jọ gbogbo ẹ tó bá ti ń kọ orúkọ ẹ̀yin tẹ́ bá ti ń kí wa, ẹ máa tẹ orúkọ yín sí immediately because a máa gbàgbé orúkọ ẹlòmíì. Ẹ jọ, tẹ́ bá ti ń tẹ ọ̀rọ̀ sí wa, kẹ́ẹ̀dẹ̀ máa forúkọ yín sí. Mr. Azeez Ọlámilékan láti Libya, àkìyín, wọ́n ní ìtẹ̀síwájú alájì, ẹ̀kú ètò àwa nìyẹn o. Bákan náà, Pásítọ̀ Olúṣẹ́gun, Pásítọ̀ Olúṣẹ́gun, àkìyín o. Pásítọ̀ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, akíyín gan pé ẹ káàbọ̀ sí orí ètò bí a ṣe ń tẹ̀wájú. Ojú òní tì yín, akínpẹ̀kú ìfẹ́. Ájìyà Mọ́rẹ́nikẹ́ láti New Jersey, mọ́mí wa, akín pé ẹ káàbọ̀ sórí ètò. From your silent listener at New Jersey ní Amẹ́ríkà. So wọn àforúkọ sí ti wọn, mọ́mí wa yàn forúkọ sí àwọn kan látọ̀dọ̀ silent listener. Mo mọ̀ pé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ṣeé ṣe kí mọ́mí wa Alhaja Daudu, tí wọ́n jẹ́ ìyá àdínní QH Radio, ẹ rí i pé oyè Alhaja Daudu nìyẹn, àwọn ní ìyá àdínní QH Radio ní tilé tókó. Alhaja Daudu láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ah, màmá ti wọlé, màmá ti wọlé, màmá ti wọlé. Alhaja Daudu, ìyá àdínní QH Radio ní tilé tókó, màmá náà ti wọlé sí orí ètò yìí. Bákan náà, Mr. Kọ́láwọlé Ṣìtù láti United Kingdom, dádì, akínpẹ̀ káàbọ̀ sórí ètò sá. Ẹ ṣé gan ni. Àti kí Alájà Mọ́rẹ́nìkẹ́. Ta ló tó wà ń bẹ̀ kó tó di pé a máa tẹ̀síwájú? Ta ló tó wà ń bẹ̀ kó tó di pé a máa tẹ̀síwájú? Ok, tí ó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á máa sọ̀rọ̀ wa lọ. Bí àwọn àtẹ̀jíṣẹ́ mi bá ṣe ń wọlé sí orí ètò, a máa try láti máa jẹ́ kí ẹ gbọ́. Àmọ́ ọ̀rọ̀ tá a mú wá, ẹ má gbàgbé òfin tó wà ń bẹ̀. A ti sọ pé ẹnìkankan ò gbọ́dọ̀ ṣépè fún yẹn o. Ẹ má ṣépè fẹ́nìkankan lórí ètò ìmọ̀. Àlàyé ni kẹ́ ẹ máa jẹ́ abára wa ṣe lórí ọ̀rọ̀ ọba Elégùṣì tá a gbọ́ yìí, tí wọ́n ní ọba Elégùṣì gangan ti ń dìídì ń béèrè fún justice pé kí àwọn ọlọ́pàá kan ṣe àwọn iṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ, látàrí pé ó kọ tiwọn tó wà nú ẹ̀ kó lè clear, káwọn èèyàn lè mọ̀ pé ọba Elégùṣì ò mọ kankan pa ẹ̀. Wọ́n lọ́ba Elégùṣì gan ti ń béèrè fún ìdájọ́ òdodo. Ajiya Ibrahim, mọ́mí, ẹ̀ káàbọ̀ sórí ètò mọ́. Alhaja Ibrahim, ẹ̀ káàbọ̀ wá. Now, pẹ̀lú irúfẹ́ ọ̀rọ̀ báyìí, kí ni nǹkan tẹ́ rí sí ibi tí à ń lọ lórí ètò òun nìyẹn? Nǹkan wo gan lẹ rí sí ọ̀rọ̀ náà?
Ẹ já sí ojú òpó lẹ̀ láti bẹ̀ ká mọ̀ wulẹ̀ gbára wa lásìkò ẹ̀, torí pé n tá a mú wá yẹn, gbogbo èèyàn ló gbọ́dọ̀ dá sí. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí ọba Elégùṣì tí wọ́n sọ yẹn? Nígbà kan, ọba Elégùṣì làwọn èèyàn fẹ̀sùn kàn. Ẹ má gbàgbé o, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ bú ọba Elégùṣì o. Àlàyé ọ̀rọ̀ ní kẹ́ ẹ jẹ́ àṣẹ fúnra wa o. Ó ní bẹ́ẹ̀ ṣe lè ṣàlàyé ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ pa ọba Elégùṣì, bóyá tí ò yé wọn, ẹ lè làlàyé wọn. Ṣùgbọ́n ẹni ó bá fẹ́ ṣépè, ẹ má jẹ́ kó jẹ́ lórí rédíò. Ó láwọn ọ̀nà míì tá a lè gbà láti sọ̀rọ̀ láì ṣépè. Ṣùgbọ́n eléyìí tó tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́, òun náà ní nǹkan tá a fi ń tó yín létí yẹn pé ọba Elégùṣì fúnra wọn, àwọn náà ti ń béèrè báyìí, tí wọ́n dẹ̀ ti ń sọ fún àwọn ọlọ́pàá wípé kán yá agbègbèsè ọ̀tún, kan ṣe nǹkan tó tọ́ tó máa mú inú gbogbo aráàlú dùn. Bá a ṣe gbọ́ òun là ní ká gbé wa. A ti ṣí ojú òpó lẹ̀ báyìí fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ aráalé pé ẹ jẹ́ àjọ fòye gbé ká fòye digest ẹ̀. Ẹni ó bá wá jẹ́ pé ó ní nǹkan láti bá wa dá sí, ẹ jẹ́ ká tètè rí ìpè yín kó wọlé, ká lè ṣe kíákíá, kó má jẹ́ pé tá a bá tún dágbére lẹ́sẹ̀ máa sáré wọlé, ó lè mọ́ ṣàyè àti gbé call mọ́ ńgbà yẹn o. Ìdí nìyẹn, kókó tá a gbé wá sórí ètò òun náà nìyẹn, nǹkan tá a fẹ́ bára wa sọ gangan. Ẹ ló mà.
Ẹ káàsán, ọ̀sán làwọn wà níbí l'Amẹ́ríkà o.
Ah, ẹ̀yin náà ti wà lọ́sàn-án.
Bẹ́ẹ̀ ni, ọ̀sán làwọn ń bí.
Ah.
9 minutes to 1 làwọn ń bí. So this is my first time tí máa pè sí program mi, silent watch listener dè mí.
Ah, alájà.
So mo ti rẹ́ni.
Alájà Múrẹ́nikẹ́, ẹ̀yin la kí n sìn. So first time tẹ́ máa pè lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni, mo ti ń try, ẹ̀gbọ́n mi máa ń pè mí kí n join, kí mi ti pọ̀ náà kọ́ join sí. So mo kàn ní kí n try lèmi, kó máa ń really dùn mí gan pé mi lè wọlé. Àwọn ló máa follow mi, máa wọlé dúró síbẹ̀ mi ní wọ́n máa ń play music. So àtẹ̀kọ́ mo ti tan rédíò látàárọ̀, mo ṣáà ń gbọ́ music oríṣiríṣi. Mo kọ́ máa dúpẹ́ lọ́wọ́ nítorí pé ẹ mú wa rántí ilé. Ẹ ń play àwọn music tó wà okay, tó mú yàn rántí ilé, music àtijọ́. Ah, in short, wípé mo wà ní Nàìjíríà ni. So mo really like ẹ dẹ́. Nǹkan tí mo fẹ́ bẹ̀ yín fún kí tó sọ̀rọ̀, ṣe rí late Adébóyè yẹn, ẹ bá máa gbé sí dáadáa.
Ìyẹn Gbẹ́ngà Adébóyè.
Yes. Ṣe rí program, I mean recording kìíní, àwọn audio ẹ̀ yẹn, ah, mo like ẹ̀ gan. At least tá a bá ń gbọ́ bí àwọn táwọn ń lo ibùdó, iṣẹ́ ti pọ̀ jù, iṣẹ́ pọ̀. Tá a bá ń gbọ́, a tún máa mú àwa relaxed, a lè rẹ́rìn pé ẹ̀rín lásán. Pé téèyàn bá ń rẹ́rìn yẹn lásán múnú yàn dùn, máa jẹ́ kí muscles relax.
Bí irú àwọn fàbùkọ̀ kan tí máa ń jáde lórí rédíò yẹn.
Pọ̀ jù. Ṣe rí gbàtẹ́ gbé tèmi ní, ah, nǹkan tí mo ti ní ìsìnrí Láìdé Abéṣù ní kíní kan mo lè àbí kíní kan yẹn, mo ti gbọ́ rí ti pẹ́, but ẹ máa bá a play. Mo lè mọ̀ pé a lot of people, àwọn ọmọ mi wá, àwọn alájà, àwọn ọbẹ̀ grandma, great grandma, grandpa tó wà lórí program tó máa ń gbọ́, wọ́n máa like it because nílùú òyìnbó tension ti pọ̀ jù, nílùú òyìnbó pressure pọ̀ nílùú òyìnbó. Ó wà ní Nàìjíríà náà, àmọ́ wà everywhere in the whole world, but tẹ bá máa gbé sílẹ̀ kọ̀ọ̀kan kàtẹ́ rẹ́rìn títí títí ká rẹ́rìn kó mi bọ́ lójú wa, ẹ̀ mọ̀ omi ayọ̀, omi ìdùnnú kó máa bọ́ lójú gbogbo wa, ní rógun ẹkún.
Àmín.
So ẹ mọ̀ bẹ́ẹ̀ tó bá máa gbé Adébóyè sí dáadáa, ó wà so funny, ó mi rántí ìgbà tí, ah, in short, tí Nàìjíríà yìí dá. So nǹkan tí wọ́n fẹ́ sọ nípa nǹkan tẹ sọ ń sìn pé ọba Ẹlẹ́gùsí, èmi ò pè lọ́ba Ẹlẹ́gùsí, Ẹlẹ́gùsí lèmi pè ẹ. Ó sọ ń sìn pé kí ó wá justice fún Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé ó ti late ni, because ẹni tó lọ kó tó sọ̀rọ̀ nípa justice, gbogbo àwọn tó lọ ń gbé tó ń sọ̀rọ̀ ọ̀dẹ̀ àwọn, ṣé Nàìjíríà ò ní freedom of speech mọ́ ni tí ọba máa fi máa ní kó máa gbé èèyàn tó ń sọ̀rọ̀ tó dárúkọ? President of this America, wọ́n dárúkọ ẹ̀, wọ́n insult ẹ̀, you understand? Ó dẹ̀ gbọ́n ló gbé lóyìnbó rí, mi rò bẹ́ẹ̀ bí agbára bí orí àtẹ̀yìndẹ̀ ló ń gùn tó fi ń misbehave. Èèyàn sọ̀rọ̀, ó ló ń gbé wọn, wọ́n kàn sọ̀rọ̀, ó gbé wọn, wọ́n ń bú ọba, wọ́n bí ẹ kí wọ́n ní kí Ọọ̀ni of Ifẹ̀ ṣe. Ọọ̀ni of Ifẹ̀ yìí wà pàáfù jù wọn lọ́nà. Ọọ̀ni ṣàwọ̀ wọn ni kò sọ̀rọ̀ orí àgbà máa ń gbà ní àgbàlagbà ni wọ́n. Tó dẹ̀ ní ó kàwé, ó tún wá mú ẹ lára láti lóyìnbó, bó dẹ̀ bó ṣe driver, bóyá driver ló ń ṣe lọ́wọ́ àdó òyìnbó nù, bóyá taxi driver ló ṣe kó tó mú ẹ wá. Ó yẹ kó lè gbé ọpọlọ tó lò ń lóyìnbó yẹn, kó gbé padà sílé, kó jẹ́ kí kó ní impact nílùú tiẹ̀. Ó ń ṣe president, ó ń ṣe governor, ó ní kankan ju wọ́n fẹ́ jọba lọ́ba lásán. Ó wà ló ń gbìyàn pọ́n sọ̀rọ̀ lásán. Ẹ wo mà lady Yínká, ẹ Yínká tí ó ṣe kíní ẹ pẹ̀lú nǹkan tó ń sọ fún Yínká yẹn pé ọmọ yẹn ò lè rí justice.
So báwa máa ṣá believe pé believe ẹ̀ ń pín sí pé wá justice Mohbad, orí àwọn ló ti sọ yẹn jáde, torí gbogbo bọ́yẹn bọ́ ṣe ń pọ̀nṣẹ̀ lọ́tún lọ́sìn, ó ti sú. Mo dẹ̀ wọ́n pé máa nínú àwọn ọ̀rẹ́ tó wà lóyìnbó tó ti ń bá sọ̀rọ̀ ní gbogbo bó ṣe ń misbehave yẹn kò dáa. Ó wọ́ orí à before mo like ọba yẹn gan, very decent ọba. Mi mọ̀ pé ó lè máa ṣe nǹkan tó ń ṣe. Èèyàn sọ̀rọ̀ lásán ló ń gbé wọn náà. Kó tó sọ̀rọ̀ nípa justice for Mohbad, káwa kémi as a person kí n tó believe pé ó mí nìkan tó sọ, àwọn tó lọ gbé wọn dákọ̀ àwọn boys kan tó gbé ńgbà kan, kò tí ì fún wọn lẹ̀, kọ́kọ́ lọ release wọn tó kú náà.
Ok.
Do you understand?
Bẹ́ẹ̀ni.
Kó tó sọ̀rọ̀ nípa justice, àwọn tó mú pé morúkọ wọn mọ́ torí máa kàn ń gbọ́ ni ó mú àwọn méjì kan.
Àwọn arífá ni àti Fẹ̀rọ̀n.
Yes, kókó lọ release wọn náà. If he is talking about
Ok.
justice for Mohbad, àwọn tó ti gbé, tó ti threaten life wọn, tó ti make life wọn wà miserable, ó dẹ̀ bímọ tiẹ̀, kókó lọ release wọn náà, kó wọ́n máa sọ̀rọ̀ nípa justice. Nǹkan tó yẹ kó ṣe from the onset, kọ́mọ yẹn tó kú, ọmọ kọ lẹ́tà, ṣé ó ju ẹni tó lè kọ petition against ni? It's not above the law. Ṣe understand, sir? So ọmọ kọ nǹkan against yẹ, ó yẹ kó bọ́ta kó lọ prove ara ẹ pé it's wrong or it's right. Ó ṣe yẹn, 2 or 3 months after ọmọ yẹn wá kú, ó wá ń gbé wọn tó ń sọ̀rọ̀ káàkiri, ó ń gbé wọn bloggers, àwọn tó bu ẹ, wọ́n kàn sọ program tó ń kó lọ ń gbé wọn. Kò make sense na. Justice tó lọ́wọ́ fún Mohbad yẹn, orí àwọn ló ti sọ, orí àwọn tó náà gbọ́n fẹ́ sọ lóòótọ́, kó lọ sí, kó jẹ́ káwọn TV or radio station bọ́ ṣe pé bàbá Mohbad wà tó ń interview bàbá Mohbad lórí television, kóun náà wá sọ tiẹ̀ ń bẹ̀. Ọba náà ṣáà máa ń interview ọba náà, àbí? Àbí sà?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́, bàbá Mohbad tí tó ń dà láàmú kiri, tó ń dà mí níṣẹ́ pẹ̀ fún ọba yẹn tó ń dà láàmú ẹ́, kóun náà lọ sí TVC, àwọn stations Arise, kó lọ sọ́nbẹ̀ pé òun fẹ́ justice fún bàbá, kó lọ sọ́ tọkàntọkàn, kémi tó lè believe pé ó wá justice for my, because about 2 weeks ago lọ ṣe rally ní Abuja tí Àyàmíyínká tọ́ni ó pe ọmọ yìí, ó pè wọ́n, ó ní kó gbé fóònù ọmọ yẹn pé ọmọ yẹn ò rí justice, tó fẹ́ máa link ọmọ yẹn mọ́ ọmọ ọlọ́mọ tó wà níbẹ̀ ní London yẹn, kí ló kọ́ lédè yẹn náà, Bukky Jesse.
Bukky Jesse.
Tó lọ ń pè all those trash wẹ́ẹ́ kó máa ṣe, kó jẹ́ kó máa bọ́ bá yẹn bí ìdọ̀tí, nǹkan ìdọ̀tí ló ń ṣe. Ó ti wọ́ọ̀rẹ́ lẹ̀ gidi gan-an ni. Ọba yẹn máa like it because he's a young guy, so he's not up to 50 years, young decent guy. Ó kàn fi ilé tó ṣe, ó kàn fi wọ́ọ̀rẹ́ ńlẹ̀ ni. Ọmọ competition, go there and clear yourself, simple as ABC. You are not above the law. You understand?
Bẹ́ẹ̀ni.
The ọmọ kú, wọ́n dẹ̀ ń dárúkọ ń dárúkọ, but just because your name was mentioned nínú petition wọn yẹn, bí wọ́n ti competition sí tí wọ́n lọ, bàbá ọmọ yẹn wà lọ competition síbẹ̀, bàbá ọmọ yẹn kọ́ gbé lọ. So make sense? Ó wá sọ pé wọ́n á justice lẹ́yìn tó ti threaten life ọmọ tó ọmọ fi kú. Ọmọ náà tó wá ń lu òun sọ pé òun ló rán wọn wá, ó dẹ̀ competition, you did nothing. Ọmọ kú, wọn pariwo ẹ̀, ò ṣe nothing. Ìgbà tó dẹ̀ ń pé kí náà fẹ́ gba bòmí yàn ṣẹ́rẹ́ àwọn tó ń sọ̀rọ̀ níjẹta, torí mo wá mi ṣe, I was listening to, mo fi kíní tó èmi ṣiṣẹ́ ní hospital mo ti ń ṣiṣẹ́, mo fi nǹkan bo etí mi, mo lo Bluetooth, mi jẹ́ kọ́ mọ̀. Ṣẹ́ rí máa kan tó sọ̀rọ̀ mi morúkọ ẹ̀ tó ní yan èmi ready àti kówó sẹ̀ fún CNN, mo ready àti kówó CNN sílẹ̀ kọ́ gbé wọ CNN. Sódà ẹ̀ pé ó ti rí pé kíní ẹ̀ ó fẹ́ ní iyọ̀ tí ń dùn bọ̀ sí ló ṣe wá ń sọ̀rọ̀ justice, maybe because of program tẹ̀sẹ̀ ń jẹta Friday tí máa kan sọ pé wọ́n lọ sí Pennsylvania state, ibi tí wọ́n gbé DNA test lọ. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Òun gan tó ń control kíní tó ní pé kí wọ́n lè justice yẹn, kó bá Wùnmí sọ̀rọ̀ kí Wùnmí lọ ṣe test. Ṣe gbọ́ sà? Tó bá wá justice, let it start from Wùnmí, torí ó yà pé òun bàbá àṣàlẹ̀ Wùnmí, bó tiẹ̀ fẹ́ bóyá pé òun ló bí mọ́mí tiẹ̀ kúkà, I don't even care about that, but ó ní kankan tó ń back, tó dẹ̀ ń protect.
Bẹ́ẹ̀ni. Ok.
Kóun ní kí Wùnmí bọ́ta kó lọ ṣe test, kó lọ sí TVC station, kó lọ sọ̀rọ̀ ńbẹ̀ pé òun wá justice, kó dẹ̀ sọ ńbẹ̀ pé òótọ́ ni bàbá ọmọ yẹn ó láti rí justice, ọmọ tó kú, kó lọ ṣe test fún DNA. Òun dẹ̀ support pé kí Wùnmí náà lọ ṣe test. Tó bá lè sọ bẹ́ẹ̀, kó lọ sí àrá ìsà, gbogbo ọmọ tó pọ̀ bàbá yẹn, kó lọ sọ ńbẹ̀ kí ó gbàgbá eré òun náà. Then regarding CNA tó sọ̀rọ̀ ìjẹta yẹn, I'm ready to pay money tó bá fẹ́ gbọ́ sí CNA. Ẹ ti ní nọ́mbà mi lọ́wọ́. Ṣe gbọ́ sà?
Bẹ́ẹ̀ni.
Ready gbogbo wọn anywhere.
Bẹ́ẹ̀ni. Ó dà mọ́.
A fẹ́ wọ́ anídìí ọ̀rọ̀ yẹn tó ń ṣorí burúkú, tó ń ṣòṣì nídìí ọ̀rọ̀ yìí, tó fẹ́ kí máa yẹn rí justice ẹ́.
Ó dà. Ó dà mọ́.
A fẹ́ wọlé ni pé ó máa tẹ́ káàkiri ní gbogbo àgbáyé ni. Ó tẹ̀ tí ń tẹ̀ already.
Yes ma.
Torí ẹ̀dẹ̀ mọ̀ rẹ̀ mi dárúkọ anybody, olú ẹ̀mọ rẹ̀, ìbá ìjọba, ìbá ìjọjú yìí àtàwọn òye tó ránṣẹ́ lọ tó lọ sọ bàbá yẹn pé òun kàn máa ta ilẹ̀ olóní tó wà nílẹ̀ náà, ilẹ̀ olóní tó ní pé òun kàn máa ta ilẹ̀ náà àfi ṣe case.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn tó sọ pé ẹ̀ tó ló ṣe wá justice for Mohbad, ṣòro pé àwọn daft ní òòrùn bá dì ní. Ọlọ́run ti gbé bàbá yẹn, ó ti gbé lékè ọ̀tá ẹ̀, bàbá Mohbad, pẹ̀lú gbọ́n tó support ẹ̀. Ọmọ yẹn ò dẹ̀ sùn, ọmọ yẹn dẹ̀ máa dà wọ́n láàmú kú ni. Wọn ò ní nísinmi.
Because wọ́n gbọ́ ọmọ lọ pé ọmọ tí ò tí mọ̀ kankan, tó ò tí lè sọ bàbá gan, wọ́n ní sọ pé òkú ń disturb. Ó dà kí wọ́n ti sin wọ́n ya wèrè, àti ìyá ọmọ àti ìyá bàbá ìyá ọmọ tó kú gan, wọn ò gbádùn. Ẹ wọ́n lọ sí kóòtù pé Mohbad ó ń da lérú, kò tí ì da lérú, ó yìí máa bẹ̀rẹ̀ máa figi fọ́ wọn lórí nǹkankan, wọ́n máa yọ ẹsẹ̀ nǹkankan lọ, wọ́n máa lọ bá mi tó wà ní wọn ò ní nísinmi wọ́n ṣe wà yẹn. So tèmi ni pé ọba yẹn, ọba Ẹlẹ́gùṣí, kó lọ on TV, rédíò, kó sọ pé òun fẹ́. But the first thing he should say ni pé kọ́wọn kìíní ẹ̀ máa gbọ́n sí, wọn alágbàsọ ẹ̀ máa gbọ́n sí pé Wùnmí o, wọ́n ní lọ ṣe DNA test, lọ ṣe àmọ̀bí tó lọ, because wọ́n ti fi rubbish àga tí òun gan jókòó sí tí ò bá mọ̀. Ṣé mọ̀ ó dàgbà wọ́n yẹn kò ló common sense, kò ló dàgbà gbọ́ lónìí á bọ́ta pé kó lọ kọ́kọ́ tẹ̀ lọ ṣe test yẹn náà, kí yẹn clear. Tí yẹn bá clear ẹ́ẹ̀, wọ́n á mọ̀ bí tó máa face. Ó bọ́ta, wọn sọ fún ẹni tó gbé ní Àbújá, àmì àyàmí ká pé ọmọ yẹn kí ló ń fight fún, wọ́n lè rí justice gbà. 2 weeks after, wọ́n bọ́ta pé, 2 weeks after, wọ́n bọ́ta pé wọ́n wá justice. Mi ò gbóhùn ló sọ báyìí, gbóhùn ló sọ ní ẹ kó lọ sórí tẹlifíṣàn kárí.
Ẹ ṣé mà.
Kó lọ sọ, then kó wá lọ kọ lẹ́tà sí station, kó lọ apologize fún bàbá Mohbad bó ṣe dá bàbá yẹn láàmú tó bá fẹ́ rí dààmú, torí àwọn tó pààyàn wà ń bẹ̀ tí ọlọ́pàá Nàìjíríà ò gbé wọn. Wọ́n rí evidence níbẹ̀ tí wọ́n lọ sílé tó yẹ kó ti ilé yẹn kó gbé wọn jáde. Tí nǹkan bẹ́ẹ̀ bá happen nílùú òyìnbó, ò lè délé wọn, máa gbé okùn síbẹ̀ ní ò lè débẹ̀. Wọ́n ń gbélé, wọ́n ń ṣèranù bẹ̀, o ò sọ̀rọ̀ sí yẹn. Bàbá yẹn kọ́ sọ̀rọ̀, kò lè dárúkọ ẹ wà lọ competition ibi tí wọ́n wá gbé wọn lọ, tí ọmọ kọ lẹ́tà lọ, tí wọn ò lọ torí oníwo lórí tí ò lọ, ló wá gbà ọmọ yẹn ló wá ń dà báyìí láti I'm from Ìkòròdú. Ìkòròdú síbẹ̀ yẹn sàmì ẹ̀mẹ́ tó owó mọ́tò máa jẹ́ Ìkòròdú wá síbẹ̀, bàbá tó mọ̀ ẹ́ kú ẹ́ tó tún dà láàmú. Ah, ó máa ṣe ọba yóò kókó lọ́hùn.
Ẹ ṣé mọ́mì, ẹ ṣé mọ́mì.
Kó bọ́ta kó wá sọ fún gbogbo wa pé òun fẹ́ justice lọ́tọ̀ bọ̀, kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Wùmí náà pé Wùmí lọ ṣe DNA test. That should be the first thing.
Ẹ ṣé mọ́mì.
Do the DNA test. Police should go into action. Kó ṣe necessary information tó bá nídìí kó gbà.
Ẹ ṣé mà.
Ètò kan àrà tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Hello.
Ẹ sọ pé tòṣà.
Àwa nìyẹn o, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ẹ ṣeun, daddy.
Ṣe sà.
A ní kó má sí èpè o, tẹ́ bá fẹ́ dárúkọ yẹn, kẹ́ má ṣe pé o.
Ẹ pásítọ̀ sọ̀rọ̀.
Ah, Pásítọ̀ Ṣọ́ba, àlàyé ọ̀rọ̀ lẹ́ẹ̀bà wa ṣe. Ẹ ṣe wọn jọ́ sà.
Olúwaṣe, Olúwaṣe, Olúwaṣe.
Yes sir.
Olúwaṣe.
Ẹ bá wa dá sí sà.
Ẹ ṣe rí, ó ṣe kókó. Ẹ má ẹ̀ka dànù. Àti ààyè sì wà láti pé kí wọ́n sì lè dáríjì wọn, ààyè sì wà. Èyí tó ṣe kójú ni pé ẹgbẹ́ àwọn tó wà ní tí wọ́n tì mọ́lé, gbogbo wọn kan fi wọ́n sílẹ̀. A máa mọ̀ pé wọ́n tòótọ́ wọ́n fẹ́ support Justice for Mohbad, kán bá fi àwọn tó wọ́n tì mọ́lé, kán bá fi wọ́n sílẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó nǹkan tó bá yẹ kó jẹ́ kókó náà, bàbá Mohbad náà tó ń yọ lẹ́nu petition yẹn, kán stop it. A máa rí pé tòótọ́ ni wọ́n bá wa sọ̀rọ̀ lọ́wọ́ bàbá Mohbad number one, ọ̀rẹ́ àwọn arífá tó tì mọ́lé, gbogbo yẹn kò sí gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ni gbogbo nǹkan wá. Ó jẹ́ kí wọ́n mọ̀ pé Ọlọ́run ló gbé wọn dépò yìí, Ọlọ́run ló fún wọn ní fún wọn síbẹ̀, Ọlọ́run ló fún wọn lẹ́mìí tí wọ́n ń lò dèmí lénìí. Tó Ọlọ́run bá máa gbẹ̀mí àgbà, ṣùgbọ́n Ọlọ́run máa ń ṣàánú mi, ó ṣàánú tó ṣàánú fún àánú náà fi débẹ̀. Àánú tí wọ́n fi débẹ̀ yẹn ni kí wọ́n máa lò fún gbogbo àwọn tí wọ́n bá ń ṣe ìjọba lé lórí, kí wọ́n má fi agídí ṣe, agídí ṣe, má fagídí ṣe. Wọ́n lè kéré. Dáfídì kéré kó tó jọba. Dáfídì kéré kó tó jọba, ṣùgbọ́n ó fi bẹ̀rù Ọlọ́run sí gbogbo nǹkan láyè. Bẹ̀rù Ọlọ́run ni tí wọ́n fi bẹ̀rù Ọlọ́run síwájú. Gbogbo àwọn tí gbogbo DNA tó yẹ kí wọ́n ṣe, tí wọ́n ti kó wọn mẹ́rẹ̀, kí wọ́n kàn yọra wọn bẹ̀. Gbogbo nǹkan tí tó ń di ilé justice ń bẹ̀, káwọn náà kàn support justice. Ẹ wọ́n mọ gbogbo àgbáyé mọ̀ pé wọn náwó ń bẹ̀, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo àti mọ̀ pé wọ́n lọ́wọ́ ń bẹ̀, ṣùgbọ́n kàn yọra wọn kúrò ń bẹ̀, kàn yọra wọn kúrò ń bẹ̀. Nǹkan tó bá káwọn ọlọ́pàá yẹn ṣe, kán jẹ́ káwọn ọlọ́pàá yẹn kán jẹ́ kán ṣe é, kán má di ọlọ́pàá lọ́wọ́, kán má fi mú ọlọ́pàá lọ́wọ́ dání. Tó bá ti gbogbo yẹn, àwọn yẹn mọ̀ pé wọ́n àwọn gan béèrè fún justice.
Kán fi bàbá Mohbad kán kó petition yìí, kán yọkù àwọn tó wà ní prison tí wọ́n fi wọ́n sílẹ̀. Nígbà tí pé wọn bàbá Mohbad ò bu yín, bàbá Mohbad ò ṣe nǹkan kan fún yín, ẹ jẹ́ kí ẹni ẹlẹ́ni tí ó tálíkà jíjẹ́ ara ẹ jẹ́ kó sinmi, ó jẹ́ kó sinmi, kó fẹ́ fìtì lọ́lọ́run lọ́wọ́. Kò dẹ̀ sí Ọlọ́run lágbájú gbogbo èèyàn lọ́wọ́ mọ̀pọ̀ Ọlọ́run á jẹ́ ara rẹ̀. Gbogbo justice tá à ń béèrè fún, Ọlọ́run ṣe lọ́nà ìyanu, ọkàn gbọ́n máa balẹ̀. Gbogbo ohun tí à ń béèrè fún, Ọlọ́run á ṣe fún wa. Olúwa pẹ̀lú wa, Olúwa dúró tì wá sẹ́ra sà.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ni sá o, Pásítọ̀ Ọ̀ṣọ́bà. Ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ Pásítọ̀ Ọ̀ṣọ́bà. Hello, grandma.
Àwa nìyẹn o.
Yèyé Ọ̀kín QH Radio.
Àwa nìyẹn o.
Àfi kẹ́ ẹ kí grandma Amẹ́ríkà o, mọ́jì ó bàjẹ́. Èní lọ́jọ́ bí wọn o.
Ní birthday wọn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. A ti gbàdúrà fún wọn, àdúrà dẹ́ gbà lágbára Olúwa.
Àmín.
Wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Wọn ò ní ṣe ọdún nínú ìnira. Ọlọ́run á bá mi bùkún fún wọn. Á pèsè fún wọn. Wọ́n á gbó, wọ́n á tọ́. Lórúkọ Jésù, àwọn ọmọ wọn, they will sit around their table and call her blessing. Lágbára Olúwa, gbogbo nǹkan tó ń rí tó ń dùn wọn nínú. Àmọ́ aráyé, èṣù àtẹnibí ò ní fi pa wọ́n lẹ́kún. Wọ́n sọ̀pọ̀ ọdún láyé.
Àmín. Àmín.
Ẹ ṣé Aláàjì, mo kí gbogbo lẹ, mo sọ fún yín, mo ní ẹ ti lọ sọ Bàṣọ, Aláàjì Bàṣọ, ẹ wá tètè bẹ̀rẹ̀, ọmọ yìí ti wá, ẹ ti jó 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 jó.
Ẹ ṣé ma.
Ẹ ṣé.
Yes ma.
Ẹ̀yin lẹ́ẹ̀ máa wá, àwọn ẹlẹ́dẹ̀ máa bá mi kí gbogbo àwọn tó ti dá sí i.
Àmín.
Ẹ ṣé gan, wọ́n gbọ́ nǹkan tẹ sọ, ara ẹ̀ gbọ́ nǹkan tẹ kà síta.
Mo fẹ́ kẹ́ farabalẹ̀ bá wa dá sí i gẹ́gẹ́ bí grandma, gẹ́gẹ́ bí Yèyé Ọ̀kín QH Radio.
Ẹ ṣé Aláàjì, God bless you. Ṣe lákòókò ọba Elégùṣì, it's a bit too late. Ọ̀wẹ́ bí mo ṣe máa ń sọ lórí program yìí pé ilẹ̀ Olúwa ò kì í ṣú fún àwọn tó bá mọ̀ pé Olúwa wà. So ẹ ti jáde ń sìn, but kò bá ti wá dùn, kò bá ti wá dùn mọ́ wa nínú, kò bá ti wá gbé ògo yín ga tó ẹ pé nígbà tó ṣẹlẹ̀ yẹn tí wọ́n ti ń kọ torúkọ yín ti ń jáde lẹ ti bọ́ síta immediately, kẹ́ ti clear orúkọ yín. Ẹ rí i pé lórí platform yìí nǹkan tá a sọ nìyẹn wípé ẹ bọ́ síta, ẹ clear orúkọ yín. Tẹ́ ẹ bá tiẹ̀ lè jáde, ṣe bẹ́ẹ̀ ní àwọn abọ́bakú, ẹ dẹ̀ ní àwọn tó ń bá yín sọ̀rọ̀, wọ́n á ti jáde. Ẹ̀yìn tó bá ti wá, ẹ̀yìn ojú iná wá ṣe nǹkan, ọ̀rọ̀ tó jáde lẹ́nu yín náà wá sọ fún wa. A ti sọ lórí platform yìí so many times, ẹ lọ wo gbogbo program wa. A ti plead, a ti bú yín, a ti fà yín mọ́ra, a ti ṣe gbogbo nǹkan tó yẹ ká bí amọ́ ṣe, bọ̀ ẹ kọ etí òkú sí wa. Mo dẹ̀ máa ń sọ fún yín, gbogbo yín pátá tó lọ́wọ́ nínú ikú tó pa ìmọ́lẹ̀, wípé n ò ní jẹ lọ o. Tẹ bá ń pa àwọn tó wà ní Nàìjíríà lẹ́nu mọ́, àwa táwa ń diaspora ẹ̀ lè pa wá lẹ́nu mọ́, torí pé kí ni? A fẹ́ nǹkan tó dáa fún ìlú wa, ìlú tó ń sàn fún wàrà àti blessing ni. Bọ̀ ẹ ti sọ́ di ìkorò mọ́ gbogbo ọmọ Nàìjíríà lọ́wọ́. Gbogbo wa la fẹ́ wá sílé àti retire, kákọ́ máa wá ká máa wọ àwọn ọmọ wa ni. Bọ̀ ẹ ti mú ìlú yẹn le fún gbogbo wa lọ́wọ́ agbára tẹ fi terrorize àwọn ènìyàn. A dẹ̀ ti sọ títí títí, a ti sọ yìí pé àwọn tó wà Nàìjíríà tó ọba lè sọ̀rọ̀, àwa táwa ń bàyà dìde. Ẹ̀ẹ́dẹ̀ revision tí mo rí, mo sọ ipe 224 countries ló ń jà fún mọ̀lẹ́. Ẹ̀rù béèrè là ń ṣe ni, kì í ṣe rí, kì í ṣe rí. Àyànfẹ́ Ọlọ́run náà pa ẹ̀ àsọ pé ilẹ̀ pa ìmọ́lẹ̀, but orúkọ yín wà nínú petition ní ìlú yìí. Tó bá dárúkọ pé nǹkan, tó bá dárúkọ yín pé lórí ikú anybody, wàláì tàlá ìsúnmọ́bìlà alájí, wọ́n á wá yín síta, wọ́n á tú ìfun yín síta, wọ́n ti tẹ́ bá ti sòótọ́. Ká má tí wàá sọ yín pé ọmọ tó pariwo pariwo, ó dẹ̀ wá kú lórí nǹkan tó pariwo fún, orúkọ yín dẹ̀ wá bẹ́ẹ̀. Á dẹ̀ ti sọ long time, ẹ bọ́ síta, wá clear orúkọ ara yín, ẹ pé ẹ fi wá ṣe lágídí. Ẹ bọ̀tà wo lágbára bọ̀ tíbi táwa wá lágbára sí, níbi táwa wà yìí, àwọn náà ti wá tẹ̀ sí agbára wa bọ̀. Ṣé wọn pé prime minister wa sọmọ ẹ wọ́n máa dá sí Downing Street máa dá sí, because wọ́n ti rí, wọ́n ti gbọ́ gbogbo igbe wa. Amẹ́ríkà náà dẹ̀ máa gbogbo the whole world, gbogbo 24 countries tó ń jà fún mobile náà máa dá sí. A lè ti sọ àní ẹ̀ tètè bọ́ síta, torí tó bá dá sí, gbogbo yẹn ní níbi wọ̀, including Sanwó-Olú.
Ti Èkó kò ní ríbi wọ̀, including president ní èyí tá a bá bọ̀ yìí. Bọ̀tẹ́ ẹ̀kọ́ ẹ fà kíkọ́rí, ẹ fi wá pé lágídí, ẹ ó tún wá délẹ̀ báyìí. A ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni, àti ìdè àti ẹ̀ tí bẹ̀rẹ̀ iṣẹ́ rárá. Bọ́ inú mi sì dùn torí pé kí ni mo ṣe sọ last time nígbà tí mo advice wù mí, mo ní Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kúrò onípìwàdà. Kábíyèsí, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Èmi ò ní ṣe fún yín program yìí, wọ́n ti ní ká má ṣe pé wọ́n lẹ́yìn ká má bu yín, but ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ẹ fi ọwọ́ ọlá ẹ fi gbá gbogbo the whole citizen of Nigeria in diaspora àti home. Tẹ́ ẹ bá fọwọ́ lágbára lójú, kí ló dé tẹ́ lọ gbé Arífá? Kí ló dé tẹ́ lọ gbé Veron? Kí ló ṣe? Kí ló dé tẹ́ tú wọn sílẹ̀? Ọ̀rọ̀ dẹ̀ ti jáde ipe nǹkan kò gbọ́dọ̀ ṣàwọn ará bí yẹn. Ẹ tẹ́tí sọ̀rọ̀ wa, ó ti wá délẹ̀ ń sìn. Ta ló máa gbà yín? Àwọn abiyamọ tẹ́ ti kẹ̀yìn sí, àwọn abiyamọ tẹ́ rántí pé ọ̀já náà fi pọ̀ yín, ṣáwọn náà máa gbà yín sìn? Kò jọ ọ̀ǹtí tẹ́ bá jáde kẹ́ wá ṣe what is needed. You know what you have to do, you know it. Táwọn ò bá mọ nǹkan tẹ́ ṣe, Ọlọ́run tó dá yín, tó ṣẹ̀dá yín, tó form yín nínú ìyá yín, tí ò sẹ́ni kankan tó wà níbẹ̀, ó mọ nǹkan tẹ́ ṣe. So bẹ́ẹ̀ ṣe wá bọ́ síta ṣe pé kí àwọn ọlọ́pàá kan ṣe what is needful, nǹkan tó yẹ kẹ́ ti láti bẹ̀rẹ̀ nìyẹn, kẹ́ ti wẹra yín mọ́ kí àwọn ará yín lè mọ̀ pé ẹ lọ́wọ́ níbẹ̀. Adé ń pariwo pé òkè wáyé tó ṣe pé Ọọ̀ni of Ifẹ̀, wáyé tó ṣe pé grandpa mi Aláàfin Ọ̀yọ́, wáyé tó ṣe pé the other one Olúwo, tó yẹ pé yìí nìkan ló pé. A ti sọ so many times lórí platform yìí, kábíyèsí, a ti sọ, ẹ lọ máa gbọ́, ẹ lọ máa gbọ́, kẹ́ lọ máa tú síta. Ẹ nípa ti sọ so many times wípé àṣẹ kó máa tẹ̀rẹ̀ sí àwọn adé wa lára, wípé ẹ tètè bọ́ síta bọ́tẹ́ ẹ̀ dánù, ẹ lọ wọ agbára ẹ. Ọlọ́run dẹ̀ ti ready sí láti lọ wọ agbára ẹ̀. Kò dẹ̀ síbi tí ẹni tó pa ìmọ́lẹ̀, kò síbi tó lè fà sí. Mo fi ń da yín lójú pé wọ́n á jáde by fire by thunder, wọ́n máa jáde. So bẹ́ẹ̀ ṣe ní kí àwọn ọlọ́pàá kan lọ ṣe what is needful yẹn, ẹ jáwọ́ nínú ọ̀rọ̀ yìí pátápátá. Gbogbo bí tẹ́ ti lu agbára yín sí, ẹ lọ sọ fún wọn pé agbára yín ti pín, tó agbára Ọlọ́run ti dé sí i. Ọlọ́run ní tóun bá dé, ipe ibo lẹ fẹ́ sá sí? Agbára Ọlọ́run ti dé, ó dẹ̀ tí ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Tó bá dé tán, wà láìka láì bóyá yìí fúnra yín lẹ máa bọ́ sórí national tele tẹ́ máa bẹ̀rẹ̀ sí ní máa sọ nǹkan tó ṣẹlẹ̀. So ẹ ti sọ fún àwọn ọlọ́pàá kó lọ sí what is needful, kó lọ sí forensics nílé ìmọ́lẹ̀. Ó kò tí ì pẹ́ jù. Gbogbo àwọn ọlọ́pàá tẹ́ ti dè mọ́lẹ̀ tẹ́ ní wọn gbọ́dọ̀ ṣe justice, ẹ tètè ya lọ tú wọn sílẹ̀ sí. Sanwó-Olú, ẹ lọ bá sọ̀rọ̀. Grandpa ní Àbújá, ẹ lọ bá àwọn náà sọ̀rọ̀, kó tètè ṣe what is needful so that àwọn ọlọ́pàá wọn á lè ṣiṣẹ́ wọn. Àwọn ọlọ́pàá Nàìjíríà, bá ti máa ń sọ, àwọn díẹ̀ nu wọn ló bàjẹ́, àwọn tó dá ẹ ti mú wọn lọ́wọ́, ẹ ti ká wọn lọ́wọ́ kò sọ. Ẹ lọ sọ fún wọn sí, ẹ tú wọn sílẹ̀ níbi tẹ́ ẹ rá wọn mọ́, kó lè ṣe iṣẹ́ tó dáa so that àwọn ọlọ́pàá wa lórí wọn á lè padà. So Aláàjì, kò sí nǹkan tí màá sọ jù yẹn lọ.
Ẹ ṣé màmá.
Láti sọ̀rọ̀, ọ̀rọ̀ ti jáde, àṣẹ ti gùn, mo ti fi yòókù lẹ̀ fáwọn tó ń bọ̀.
Ẹ ṣé. Ẹ ṣé mà.
Wúmi, tiẹ̀ náà ń bọ̀ o, ó ń bọ̀ láìpẹ́ yìí.
Ẹ ṣé mà.
Ìyá àmọ́lẹ̀, tiẹ̀ náà ń bọ̀ Bọ́sẹ̀dé láìpẹ́ yìí. Ẹ máa bí tó bọ̀, Aláàjì.
Ẹ ṣé mà.
God bless you.
Ètò alálùbáríkà àti oníkejì.
Ọ̀rọ̀ ní Yèyé Ọ̀kìn QH Radio ti sọ. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá wọlé, ẹ má gbàgbé láti kí, ẹ̀yin tẹ́ bá wọlé, ẹ má gbàgbé láti kí grandma wa l'Amẹ́ríkà tí wọ́n jẹ́ májẹ̀ ó bàjẹ́ àti agbọ̀rọ̀dún QH Radio pé wọ́n kú ọjọ́ bí èní o. Èní lọ́jọ́ bí grandma QH Radio l'Amẹ́ríkà o. Hello ma.
Hello sir, Alhaji, ẹ káàsán, ẹ kú sinmi ní o.
Ẹ káàbọ̀ sórí ètò mà, mọ́mí wa.
Ẹ ṣe àdúpẹ́ sà, ẹ jẹ́ kó ètò àná o.
Àwa nìyẹn o.
Olúwa túbọ̀ máa ràn yín ṣe o, kò ní sú yín, kò ní rẹ̀ yín o.
Àmín mà.
Ẹ bẹ́ ṣe sọ, màmá wa l'Amẹ́ríkà, a kí yín o.
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́ lọ́wọ́ yín fún orí ọ̀fẹ́ tọ́lọ́ fún yín o.
Má jẹ́ ó bàjẹ́ QH Radio.
Májì ó bàjẹ́ QH Radio, màmá wa grandma l'Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbogbo ilé ló ń kí yín lápá. Máa ń sáré lórí ọmọ ọlọ́mọ. Ẹ̀yọ̀ àtàlù. Àlàáfíà kọ́ ní bàjẹ́, àdẹ́rì justice gbà.
Àmín, àmín.
Sorry, mo rí pé line yẹn cut off. Ẹ ṣé sà.
Bẹ́ẹ̀ni.
So n tí mo sọ ni pé àwọn màmá wa ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀, especially the first caller. Mo gbọ́ bó ṣe wọ́n ṣe analyse ètò yẹn, and èmi rò pé ṣe rí gbogbo ohun tẹ́ ń sọ, tẹ́ ń gbé wá, bẹ́ẹ̀ ṣe ń rí, tẹ̀dẹ̀ ń ṣèwádìí, kìkan ṣe pé ẹ̀ ń gbọ́ nǹkan ẹ̀kàn wá ní ká máa sọ̀rọ̀ lé lórí. Ẹ̀ ń try láti kọ́kọ́ confirm how realistic the story is kẹ́ tó ní ká máa analyse it, because sometimes, ṣe mọ̀, nǹkan tó ń jẹ́ káwọn media houses kan wà relevant, kan dẹ̀ wà ṣe káwọn èèyàn máa tẹ̀lé wọn ni pé ohun tó bá ń sọ, táwọn èèyàn bá rí i pé wọ́n kàn ṣàdédé jáde láti máa sọ̀rọ̀, wọ́n ń sọ òótọ́ ọ̀rọ̀, so àwọn èèyàn wọ́n máa ní more followers.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀
So ẹ rí i pé gbogbo nǹkan tẹ́ ti ń ṣe in the last maybe 2 or 3 weeks to be precise, nípa pé slogan pé ká tẹra mọ́ justice for Mohbad, and gbogbo ètò tẹ́ gbé kalẹ̀ wípé ọ̀nà wo la tún fẹ́ gbé gbà, ó dàbí pé Nàìjíríà, àwọn ìjọba wa wọ́n ti manipulate kínní, but Ọlọ́run wà pẹ̀lú wa.
bẹ́ẹ̀ni.
Then ẹ wo gbà tí bàbá Mohbad ta sọ pé wọ́n ti lọ káàkiri tán ṣe interview, even though àwa lè rí pé bóyá wọn ò sọ̀rọ̀ dáadáa àbí bóyá àwọn legal team wọn ò dúró dáadáa. Mo sọ fún yín níjọ́ yẹn nígbà tán lọ sí Arise ni pé nínú bí ire wà bẹ́ẹ̀, gbogbo ọ̀rọ̀ tán dẹ̀ ń sọ, àwọn tó lọ́gbọ́n tán nímọ̀ wọ́n ń rí, àwọn ẹlòmíì ò dá sí, but wọ́n fi òye wọ́n fi bá lọ. Tó bá yẹ pé a ní ìjọba tó dáa tí freedom of speech wà, bó ṣe wà nínú paper, bó ṣe wà nínú constitution, bẹ́ẹ̀ la ṣe ń ṣe practically ni, a lot of people ló ti máa dìde. But ẹ̀rù ń bà a lot of people pé kí làwọn fẹ́ sọ, ta làwọn mọ̀ tó ń gbọ́ àwọn lẹ́yìn táwọn bá sọ̀rọ̀ tó máa gbé wọn. It shouldn't be so. Let's do what we say, let's say what we do. Tí ìlú bá wà tá a bá sọ pé a ní freedom of speech, kí lẹ ní káwọn èèyàn sọ̀rọ̀ ń táwọn èèyàn bá rí, ẹjẹ́ kan sọ. Yes, lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìmí ilé ìwà tó jẹ́ pé bóyá àwọn èèyàn wọn ò sọ òtítọ́ àbí àwọn èèyàn kàn ń ṣe pé rumour náà fi ń sọ̀rọ̀, but ibi tẹ́ bá rí pé this is truth, stand by the truth. And a sọ pé alófin, ẹ jẹ́ ká tẹ̀ lófin. Amẹ́ríkà tá à wà lẹ́nìí, Aláàjì, òfin ló dè wá mọ́lẹ̀. Tẹ́ bá lọ, ẹ lè sọ ordinary paper pé ẹ mú paper dání, even nínú ilé yín, pé ẹ mú paper dání níta ilé yín, ẹ máa wò pé, ah, paper tó bá ṣàjèjì jáde, ṣé wọn ní rò pé mo mọ̀ọ́mọ̀ sọ sílẹ̀? So tí a bá sọ pé alófin, ká tẹ̀ lófin náà. Àwọn tó bá wá sọ kàn jọ́, ó ní ìlàdé ń forí bíbẹ́ ṣe kì í mẹ̀jẹ̀, ló bá forí bíbẹ́ ṣe kì í mẹ̀jẹ̀. Ẹ má ní mo pè wọ́n wájú yín, kábíyèsí, with all your integrity, tó bá yẹ pé lóòótọ́, stand up for the truth. That's what we are yearning for. Stand, it's not too much. Nigerian government, we are calling on you. Don't let be a disgrace to the rest of the African world and to the world. We are giants of Africa. Tó bá yẹ pé lóòótọ́ you want to stand for the truth, àwọn màmá wa ti sọ̀rọ̀ ṣáájú, do the needful. Go to where you think ẹ mọ̀ pé táwọn èèyàn bá gbọ́ yín, òótọ́ máa wà ń bẹ̀. Ibi Arise, gbogbo ibi tẹ́ ti lọ, gbogbo bọ́n ṣe ń pe bàbá Mohbad pé kán wá report ní kí náà ṣe ń porúkọ ẹ̀ yẹn ní police station, ẹ lọ bá wọn pé you are ready, ẹ ṣe needful. Tẹ́ bá ti ṣe yẹn, kò sí nǹkan tó máa sọ pé káwọn èèyàn má believe yín. But now that you are doing what you are doing, kò sẹ́ni tó máa fẹ́ gbà yín gbọ́, because fún nǹkan tí àmì nǹkan tó sọ pé báyìí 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 ni. But tẹ́ bá jáde tẹ́ kọ́. And the other thing ni wípé petition Mohbad yẹn, àwọn legal team baba Mohbad, I'm saying it again, ẹ jọ̀ọ́, hold on to that petition. Ẹ make sure pé ẹ ti revalidate adẹ̀ nífọ̀kànbalẹ̀, because those are exhibits tó máa fi fight fún case yìí. Ọba abẹ́yìn ni. Nigerian government, we are begging you. Lagos State government, we are begging you. Àwọn màmá wa ti sọ̀rọ̀, mi tó fẹ́ repeat ẹ̀ mọ́. Lágbára Ọlọ́run, àárí justice gbà. Ẹ gbàgbọ́ pé ẹ̀yin ni the common person tó wà nítòsí àwọn èèyàn. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní àdúgbò, lẹ ṣe jẹ́ pé ọba, ẹ̀yin náà máa kọ́kọ́ wá bá gẹ́gẹ́ bí ọba. Tó bá dẹ̀ wá bá yín, kí lẹ máa kọ́kọ́ sọ? Ẹ̀ ní àkíní nǹkan tó àwọn wò lọ́ rí ẹ fáwọn fọlọ́pàá. You are an educated ọba, à ń bẹ̀ yín ni, because it can happen to any child, it can happen to anybody. Gbogbo wàhálà tá à ń ṣe yìí is a small case, nǹkan tí ò yẹ kó tiẹ̀ gbàgbára ni. But they have come to America. Mo wo kíní rally wọn tó ń lọ sí hospital yẹn ní NMS. I saw the rally, I listened to what they say. Wọn ò bá yàn jà, wọn ò bá yàn ṣe, but tell when people are pushed to the wall, violence máa ṣẹlẹ̀. Èmi dẹ̀ ń sọ, ẹ má jẹ́ kó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀, people have to return to violence lè máa fi dá wa lóhùn nǹkan tá à ń sọ. It is not too much what we are asking for. It can be anybody.
Ọlọ́run is trying to say something to Nigeria. He wants to do something for Nigeria. Ẹ jẹ́ ká dìde. Let's hearken to the voice of God. America tá a wà, wọ́n ti bá ọmọ Biden, wọ́n ṣe bá ṣe case. Wọ́n ti bá president America, wọ́n ti bá wọn ṣe case. Wọ́n lè tẹ̀ lófin, wọn ò sọ pé àwọn ga jòfin lọ. So then who is Nigeria? What are we preaching? Tí nǹkan bá ṣẹlẹ̀ sí Nàìjíríà abroad, kí la fẹ́ sọ? Wọ́n bá ṣe irú eléyìí fún wa. So ibẹ̀ lèmi fẹ́ ká ti take cue. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ibikíbi tẹ́ bá wà. Then mo ké pe màmá ọba, màmá, ẹ jọ̀ọ́, abiyamọ ni yín, ẹ bá wọn sọ̀rọ̀ kán jèbù rẹ̀, kán jèbù rẹ̀. He is still innocent. Nobody is saying that ọba, but the thing is that tó yẹ kán jókòó kán rò pé out of the whole ọba, let's even stay in Lagos State, why tó jẹ́ pé that one particular ọba no mention? Màmá, ẹ jọ̀ọ́, ẹ dìde gẹ́gẹ́ bí abiyamọ, ẹ dìde, ẹ gbóhùn wọn ní abiyamọ kì í gbóhùn igbe ọmọ ẹ kó má tají wéré. Ẹ dìde, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Ẹ dìde gẹ́gẹ́ bí abiyamọ tí ara ọmọ ń ta. It can happen to anybody. Àwọn tó ń bọ̀ lẹ́yìn, àmọ́ nǹkan tó máa ṣe wọ́n, but we are fighting for our future. Ìdí nìta fún hate ọba. We love him, we love him, and I'm saying it, we love him. Èèyàn àṣà lè ṣàdédé ìgbà tí nǹkan Mohbad yóò ṣẹlẹ̀ tó ń dárúkọ wọn ní petition. Nobody is saying that ọba is involved until ìgbà tọ́rọ̀ petition yẹn ṣẹlẹ̀. So ohun tí mo fẹ́ sọ ni, Alhaji, ẹ má jà gbà yín lákòókò. Ẹ ṣe àdúpẹ́ sà.
Ẹ ṣé gan-an ni mọ́mì, ẹ ṣé gan-an ni mà.
Ó dàbọ̀ sà. Yes sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ lẹ́ kúrọ̀lẹ́ o. Hello.
Sáájú ẹ̀kọ́ ọ̀lẹ́ sá o.
Ọlọ́wọ́ bọ́tìnì, ẹ káàbọ̀ sórí ètò sà.
Hello sà, mo kí yín sà. Ẹ mà ṣeun sà o, a kù sí mi ní o. Mo kí yín nínú studio ń bẹ̀ sà o.
Àwa nìyẹn sà, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ṣé ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín.
Ok sà. Alhaji, láti 4 minutes after 12 tí mo ti dé láti program, mo ti tan rédíò mi lẹ̀.
Yes sir.
Mo wá kó shoe mi, mo kó gbogbo àwọn búùtù mi síwájú ìta. Fọwọ́ mo ń polish ẹ̀, mo sọ fún lẹ́sílẹ̀. Ǹjẹ́ bí ní ìpè mi láàrin bíi 20 minutes máa fi padà wọnú ilé ní ẹgbẹ́ ti bẹ̀rẹ̀ program. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Kí ni nǹkan tí ẹ fún wa ní afẹ́sọ̀rọ̀ lé lórí?
Etí àgbéyẹ̀wò ni etí àgbéyẹ̀wò ni wípé àwọn ìròyìn kan jáde pé ọba Elégùṣì gangan wọ́n ti ń try, wọ́n dẹ̀ ti ń béèrè pé ọ̀gán fọwọ́ sí pé kárí justice lórí ọ̀rọ̀ Mohbad. Ṣé ń gbọ́ mi sà?
Ok. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín sà.
Ẹ̀hẹ́n. Ọba Elégùṣì náà wọ́n ní wọ́n ti ń béèrè fún justice.
Aláàjì, gbọ́ yín.
Ìta àgbéyẹ̀wò nìyẹn, pójú wò lẹ́rí kí lẹ́ rí sí i.
Ok.
Kó má sí èpè o.
Ẹ Aláàjì, ẹ mọ̀ pé ọ̀rọ̀ àwọn pípọ̀ ẹ̀ gan ó ti di orí bàrí. Wípé ọmọ ẹ̀dá dámọ̀ tó bá ń ṣe rere, ọmọ tí ọmọ ẹ̀dá dámọ̀ tó bá wá ń ṣépè fún.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ pé ìkan nínú méjì la máa lọ bá a?
Iṣẹ́ ọwọ́ ẹ̀ á máa ṣàdúrà tàbí kó máa ṣépè fún un.
Tó bá ń ṣèkà tó ń ṣàdúrà fún un, tí ọwọ́ ẹ̀ wọ́n máa ṣépè fún un. Irun tí màá tiẹ̀ kọ́kọ́ fi síwájú ni wípé àbọ̀tẹ́ ẹ fún wa ní orí rally tí wọ́n ṣe ní Amẹ́ríkà fún Justice for Mohbad, tí Bossman tẹ́ pé Bossman wọlé ní ìjẹta kọ́ ni, tẹ́ gbọ́rọ̀ mi.
Bẹ́ẹ̀ ni.
Hello sir.
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ẹ̀ so díẹ̀ nínú ẹ̀ ni mo fẹ́ mú jáde níbẹ̀.
Ok.
Ṣé ẹ rí lálá tó ròkè ni ọ̀rọ̀ Justice for Mohbad o, lálá tó ròkè ilẹ̀ ló ṣì ń padà bọ̀. Nítorí ìwé mímọ́ ní ìwọ mọ òtítọ́, kó o ṣe òtítọ́, kí òtítọ́ kó dẹ̀ sọ di òmìnira. Ọ̀rọ̀ tí ò yẹ kó jẹ́ pé kó jẹ́ kó ju oṣù kan lọ ní ìpínlẹ̀ Èkó tó máa fi fún wa ní justice for Mohbad. Ọ̀rọ̀ tí ò yẹ kó ju oṣù kan lọ ni. Kí ọba tí ọ̀rọ̀ ẹ̀ sílé lórí, gómìnà ló tí ọ̀rọ̀ ẹ̀ sílé lórí, wọ́n dẹ̀ wá sọ kó kíkú, wọ́n sọ di àrùn. Ṣebí ọmọ ìdádámọ̀ ló ń kú tokótokó ni àwọn àgbà ń sọ. Tí ọmọdé bá ń ṣe bí ọmọdé, ó yẹ kí àgbà
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì.
Hello.
Àti mọ̀ yín, àti mọ̀ yín.
Mo ní kí ló wá ṣẹlẹ̀? Tí gómìnà ló bá yarí tó bá lóun fún wa ní justice, kí ló wá ṣe ọba gangan, ọba tó ń pè ní pé ọba ba lórí ohun gbogbo, ọba tó jẹ́ pé nídẹ̀yìn Ọlọ́run ní ìlú yẹn tí ọba yẹn bá wà, kò sí ẹlòmíì mọ́. Ọba ló wá yẹ kó pàṣẹ pẹ̀tọ́ ọ̀rọ̀ yìí nígbà tó ti jẹ jáde láti ìpìlẹ̀, òun ready láti submit ara òun fún justice for Mohbad. Ó wá jọ
Ẹ wo gbogbo.
ti Lagos State government ẹgbẹ́ governor gbé gbogbo ìgbésẹ̀ tí Lagos governor gbé títí dépò bíi pé wọ́n ti ń ba odidi USA ní orúkọ jẹ́, wọ́n ti ń ba Amẹ́ríkà ní orúkọ jẹ́. Tó tọ́ṣọ yẹ kí governor Sanwó-Olú kí wọ́n bà reputation Lagos State, wọ́n bà lórúkọ jẹ́. Wọ́n gbàgbé wípé ipò tí àwọn wà lẹ́nìí kò ń ṣe pé ipò yẹn ó dúró fún forever, fún ọdún 8 ni, ó kéré pé ọdún 8. Nítorí pé gómìnà Sanwó-Olú ti wá rí i pé ọdún 8 ẹ ti fẹ́ẹ̀ pé, wọ́n ṣe jókòó, wọ́n ṣe ń ṣù sí àga. Nígbà tí gómìnà Sanwó-Olú dẹ̀ balẹ̀ jẹ́ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tán ní kán lọ ṣe ẹ̀yìn autopsy result. Kí ló yẹ kí ọba àlù kó ṣe? Ọba àlù á dìde, ọba àlù á rán àwọn èèyàn jáde kiri pé kán máa lọ gbé àwọn èèyàn, kán máa lọ gbé àwọn èèyàn, kán máa lọ gbé àwọn èèyàn, kán máa lọ gbé àwọn èèyàn sátìmọ́lé. Ẹ wo nǹkan tí Bosman sọ tó rò pé kọ̀ǹpútà èjì la wà yìí, àsọ̀rọ̀ 20 years, àsọ̀rọ̀ 30 years, kọ̀ǹpútà èjì la wà yìí. Wọ́n pa irọ́ fún wa nípa result, autopsy result. Wọ́n parọ́ fún wa títí headline paper laboratory ibi tó ti lọ ṣe ẹ̀yìn autopsy result yẹn kò tánì mọ́ paper, headline paper tí letter paper tó fi fún wa ní result kò ń ṣe ti laboratory yẹn gangan. Tí wàá tó ṣó yẹ tó sọ wá di mùmú. Adé sọ fún yín pé à ń ṣe mùmú, àwọn gangan ní mùmú. Ókè, nísìnyí mo sọ pé ní ìgbà kan ó máa ń lọ bí ọ̀sẹ̀ kejì nísìnyí lórí ètò, mo sọ fún yín pé ìyàwó ìkan nínú ìyàwó Elégùṣì òun gangan ti jáde, ó ti join justice for Mohbad. Mo sọ lórí ètò ní alẹ́ ọjọ́ yẹn. Alhaji Ṣẹ́gun,
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
ìyàwó ọba Elégùṣì gangan, ìkan nínú ìyàwó wọn ti jáde, ó ti join justice for Mohbad. Tí gbogbo nǹkan tá à ń ṣe yìí, ibi tó bá di ọjọ́ ọ̀la, ọmọ ọba yìí gan sẹ̀ kó máa pín nínú gbogbo nǹkan tá à ń ṣe yìí. Kò ń ṣe nítorí Mohbad nìkan ṣo, kò ń ṣe nítorí àwa nìkan ṣo la ṣe ṣe gbogbo nǹkan. Ẹbí ọba yẹn ó máa nípìn nínú ẹ̀ nígbà tó bá di ọjọ́ ọ̀la. Àmọ́ rí báwọn máa wà níbẹ̀ títí ọjọ́ ayérayé ni. Kò ń ṣe bẹ́ẹ̀. Ìjọba ṣe ń sọ pé gbogbo àwọn tí ọba tì mọ́lé, kí ọba kọ́ ọmọ bọ́ ṣe máa ṣí wọn lẹ̀ lásìkò afẹ́fẹ́ ti fẹ́ àti rídìí adìyẹ. Nítorí tí nǹkan bá padà ṣe àwọn bíi mẹ́ta tó wà ní àtìmọ́lé ọlọ́pàá, tá a bá forí ajá, a máa forí ìkòkò tá a fi sè é. Eléyìí kò dẹ̀ ní wá fẹ́ dàbí ti Mohbad, tá a kàn jókòó pé à ń fi ẹ̀sọ̀ àfi ń wá justice fún Mohbad. Tí nǹkan bá tún padà ṣe àwọn pípù yẹn, wàhálà ló máa dá sílẹ̀ lọ́rùn ọba. Ìjọ ni mo ṣe ń sọ wípé ìyá tó bí ọba ṣì ń bẹ láyé, ó ń bẹ láàyè rere. Ó yẹ kí ìyá ọba kí wọ́n dìde, kí wọ́n pe ọba. Àwọn kan, ọba kan pẹ̀lú Ọlọ́run kan. Wọ́n bá fẹ́ ṣeré kan pe olórí Ṣẹ̀kínátù, wọ́n pè síbẹ̀. Ó jọ bá ọba sọ ọ̀rọ̀ kí ọba tètè ṣe ohun tó tọ́. The needful gangan ló yẹ kí ọba kan tètè ṣe. Nítorí tí nǹkan bá bàjẹ́ ju gbogbo eléyìí lọ, kò ní dára nílùú Nàìjíríà, kò dẹ̀ ní dára nígboro Èkó. Èmi ò lè ní pé wọ́n ṣe jáde fún justice for Mohbad ó bàjẹ́ o, ọ̀tọ́ ti pẹ́. Aláàjì, mo dẹ̀ fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ kan kó yé wa. Private autopsy ti bàbá Mohbad fẹ́ sí àti sọ̀rọ̀ ní lórí láìmọye ìgbà. Kí wọ́n padà lọ, ó ti délẹ̀, ó ti délẹ̀, kí bàbá Mohbad padà lọ sí mọ́ṣúárì yẹn. Wọ́n lọ padà wọ kọ́ǹtì Mohbad tó bá jẹ́ òun ni, wọ́n wò kọ́ má ti lọ tamper, kọ́ má ti lọ fi kẹ́míkà tó lè fi discourage result tí wọ́n fẹ́ ṣe ní autopsy result ti Mohbad, kọ́ má ti lọ bu kẹ́míkà sí ara òkú Mohbad, tàbí kọ́ má ti lọ yọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan, nítorí láti ọjọ́ tán ti sọ fún ọ ní kóòtù pé jáde Mohbad ó ní right láti lọ ṣe private autopsy ẹ̀. Ohun tí wọ́n fi fún ọ ní go ahead, kó má jẹ́ pé ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu Aláàjì. Kó dẹ̀ fura justice for Mohbad tí ọba wá ní pé yes, àwọn ráyè ń sìn láti join wa, kó má lọ jẹ́ pé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. Èmi ò ní Mohbad o, wọ́n ṣe jáde tán ní pé àwọn wá justice fún Mohbad, èmi ò ní Mohbad, but gbogbo àwọn tí wọ́n tì mọ́lé, tí ọba kọ́ má retí anybody láti bẹ̀ wọ́n mọ́, wípé bóyá péyàn ká máa bẹ̀ wọ́n wípé kán lọ sí àwọn pípọ̀ ẹlẹ̀, kò sí ẹ̀dá náà kan tó lè bẹ̀ wọ́n mọ́. Wọ́n dẹ̀ ní lọ́kàn ara wọn, kán ní lójú ara wọn wípé gbogbo àgbáyé ó sì ń kígbe fún justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad, justice for all of us. Ẹ máa bẹ́tù lọ, ẹ ṣeun gan sa.
Ẹ ṣeun gan ni, ẹnjìníà ẹ olówó bọ́tìnì wa.
Ẹ ṣeun.
Àdúpẹ́ lọ́wọ́ lọ tó ẹ̀yìn yẹn wa ibi tí nǹkan dé dúró báyìí. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó jẹ́ pé àpérò tá a dẹ̀ ń sọ yìí, gbogbo èèyàn náà ni ó kàn. Ní tó bá ti wá jẹ́ pé gbogbo èèyàn ló kàn yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo èèyàn náà la gbọ́dọ̀ gbé sí lọ́dọ̀ láti bá wa dá sí. Ẹ lọ, ẹ kúrọ̀ lẹ́ máa o lápá ọ̀dọ̀ tiwa. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ pẹ̀lẹ́, kú ètò.
Yes ma, ìyá àdínní gbogbo QH Radio káàkiri àgbáyé, ẹ káàbọ̀ mà.
Yes sir, ẹ kú iṣẹ́.
Yes ma.
Mo kí gbogbo radio station bẹ́ẹ̀ o, mo dẹ̀ kí gbogbo àwọn family wa náà, PHR.
Àwa ni. Àwa ni.
Náà máa wà pẹ̀lú wa o. A kí àwọn màmá wa tí wọ́n ń ṣe bá dé lénìí.
Àmín. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á tún jẹ́ kí wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Igba ọdún ọdún kan ní o.
Grandma Grandma QH Radio lamẹ́ríkà, mọ́jì ọba jẹ́ QH Radio.
Inshallah. Bẹ́ẹ̀ ní Amẹ́ríkà wa ń bì yìí, bẹ́ẹ̀ ni. Ọlọ́run á jẹ́ wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ ọdún o. Ọlọ́run ní ṣe wọ́n lábìkú àgbà o.
Àmín.
Náà dé yẹ kán jèrè gbogbo àwọn ọmọ wa lágbára Ọlọ́run. Yà ètò tẹ́ ẹ̀ ń ṣe, mo ní kí n bá yín dá sí ni.
Bẹ́ẹ̀ ni.
Anyway, gbogbo ohun tó wà ní mind mi láti sọ ni àwọn mọ́mì wa tí wọ́n kọ́ sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ yẹn. Wọ́n ti sọ everything pátápátá, àtàwọn grandma náà tó tún pè wọlé. So additional tèmi kàn fẹ́ sọ níbẹ̀ ni pé wọ́n ṣe sọ àwa bẹ́ẹ̀ ṣe máa ń dá, wọ́n ṣe ń dáṣà àwọn ní Nàìjà ń bẹ̀ yẹn o, pé àwọn ò kó nǹkan jẹ. So a kó jẹ o, èyí tí ẹ̀hún àwọn tibí tán sọ yẹn tán sọ a kó jẹ rárá. Ọ̀rọ̀ olórí àwọn ló dàbẹ̀ pé ó máa jẹ́. The best thing tán lè ṣe náà ni pé kán lọ sí public, tán bá mọ̀ pé àwọn náà fẹ́ wá ìdájọ́ fún ọmọdé yìí lóòótọ́, torí nǹkan tí wọ́n ṣe, a lè sọ pé ó wà too late and it's not too late again. Káwọn náà jáde síta kán lọ sọ gbẹ̀gbẹ̀ kan tó bá yẹ pé báwọn èèyàn ṣe ń blink sí wọn látijọ́ yìí pé kán jáde, kán lọ wẹra wọn, kán wẹra wọn mọ́ ni wọ́n bá ṣe ni ọ̀rọ̀ yìí ò bá ti má débi tó dé yìí. But they are doing it now pé torí pé wọ́n ó ti di national, kìíní ti di international case. The reason tó jẹ́ jáde ńsìn tí wọ́n sọ gbogbo èyí tí wọ́n sọ nìyẹn. If not, wọn ò dárúkọ yín, wọ́n ṣe gbogbo ẹ̀. Kí ló dé tẹ̀ ń gbé everybody dẹ̀ àwọn tó ń tì mọ́lé tó ń sì wà ń bẹ̀? Irú arífáǹsì yìí, wọ́n ní ó sick, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe, kán lọ tú sílẹ̀. Kò sẹ́nìkan tó dárúkọ yín. Kí lẹ̀ ń gbé wọn fún? Yínká tí tó ṣe ní Àbújá kò dárúkọ yín, kò fi lébẹ̀ yín sí orí bánà wọn, ẹnì kan lọ gbé e. Kí ni gọ́ọ̀tì tẹ tún ní láti máa ní tẹ́ ẹ̀ bá lọ́wọ́ ń bẹ̀ láti máa sọ wípé ẹ̀hún nǹkan tí Mohbad ṣe, ẹ̀hún tó jẹ tó mu, òun ló pa, wọn ò lè rí justice fún? Kí ló dé tẹ̀ ń sọ yẹn? But nígbà tó ti ń tó bíi 3 days ago ńsìn yìí tí gbogbo ẹ̀ ti ń di internationally, tó ń dẹ̀ ti ń rí i pé gbogbo oró tí wọ́n ń pa pẹ̀lú àwọn ìjọba wọn ní Nàìjíríà ń bẹ̀ yẹn, àṣírí wọn ti ń tú, wọ́n ṣe wá ń jáde síta ń sìn pé ẹ wọ́n fẹ́ máa support pé kán lọ wá justice fún kínní. Kí ló dé tẹ̀ ṣe yín láti lẹ̀ ìyẹn ni kán lọ wá bó ṣe máa ṣe, kán lọ tú àwọn ẹni ẹlẹ́ni sílẹ̀, kí nǹkan kan máa ṣe àwọn ẹni ẹlẹ́ni, kán dẹ̀ wá jáde, kán lọ popularize gbogbo ẹ̀ wípé àwọn ò lọ́wọ́ ń bẹ̀, kán dẹ̀ sọ because pé nǹkan tó ṣẹlẹ̀ yìí tí ọmọdé yìí, irú nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní ọba òun náà ló ba lórí everything. Tí nǹkan ṣẹlẹ̀ nílùú ní around yín bẹ̀ yẹn, èyí tí èèyàn kó dé yẹ kí the first person First response tí ó yẹ kí tó ẹ̀yin ló yẹ kí ẹ jẹ́.
Ojú yín ò ní fọ́ o. Àmì wọn ò ní fetí yẹn gbọ́rọ̀.
Fọ́.
Ìbànújẹ́. Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀. Ìbànújẹ́. Àwọn ẹni ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o. Jọ̀mọ́, ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé, ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí, gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ò máa láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé, tọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí, gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ò máa láfiwé.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ẹ má bọ̀rọ̀ yín bọ̀ mà. Bẹ́ẹ̀ ni, ẹ má.
So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ.
Yes ma.
Speech, freedom of speech nílùú yẹn, ẹ̀ń tó àwọn tó wà fún náà ní alágbára. Ẹ̀yin àwọn ọmọ pé ó lè débi tó dé yìí, level tó dé yìí, wọn mọ̀ pé ó lè débẹ̀. Ìlú wọn náà ti ní freedom of speech. Ní America ń bí freedom of speech ó wà. So that is the reason tó yẹ pé àwọn tó wà ń bí yìí náà ṣe ń sáré fún justice yẹn, wọ́n ṣe ń lọ report every single thing tí wọ́n bá rí tí ò dáa, wọ́n ṣe ń lọ report kiri. Bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ pé ó lè dé level tó dé, àwọn rò pé àwọn lágbára nílùú wọn ni. Nàìjíríà náà ti lágbára. Àwa tá wà ń bí náà, àwọn ò sí Nàìjíríà já mọ́, àdẹ̀dáft mọ́, àmì àwa ti da Americans. Àwa náà dẹ̀ ti ń take action. Àwa ní speed, freedom of speech níbí, so any action àwa náà máa take níbí. So ìyẹn ló wá ń bu wọn lọ́wọ́, ó ti dàjọ́ wọn lọ́wọ́ àtàwọn ìjọba wọn tó ń rí dínkù ara wọn. Wọ́n ń rí dínkù Nàìjíríà pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ń ṣe ní tán lọ ń purọ́, tán gbé specimen wá bí, tán wá ń purọ́ níbí yìí, tán mọ̀ pé a máa túlé kan gbogbo ẹ̀. Americans la wà yìí, àwa máa ń tójú bọ nǹkan kan tí ò bá ṣe dáadáa, àwádìí ẹ̀ dáadáa ni tí wọ́n bá mọ̀ bẹ́ẹ̀ kọ́ lọ ṣe àtúnṣe, kán jáde síta, kán lọ public ẹ̀ níta pé àwọn ò lọ́wọ́ nínú ẹ̀, kan àkáwọn náà lọ sí kíní kan Arise TV, Arise wọn or whatever tí wọ́n sọ ń bẹ̀ yẹn. Sọ àwọn ọmọ wa tó ń kọ́kọ́ sọ̀rọ̀, wọn ò ní sọ́tàn o.
Bẹ́ẹ̀.
Wọn náà dẹ̀ bá gbogbo wa àní fojú sunkún ọmọ o.
Àmín, àmín, àmín mà.
Gbogbo àwọn ọmọ ológo wa náà túbọ̀ bá máa dáàbò ẹ̀bù wa, bá àbò ẹ̀bù wọn lágbára Ọlọ́run àtàwa náà.
Àmín, àmín o, àmín.
Ẹ ṣé o, mo kí gbogbo ilé o, ẹ kú dá sí o.
Ẹ ṣe mọ́mì, ẹ ṣeun mà, ẹ ṣeun mà.
Gbogbo ò ní fojú sunkún ọmọ o. Ẹ ṣé gan, thank you very much.
Àmín mà, ẹ ṣeun ìyá àdínní wa, ẹ ṣe.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú.
Ẹ jẹ́ ká wojú òpó yẹn, ká wo èèyàn kan sí méjì sí kó tó di pé a máa tẹ̀wá, a máa dágbére lórí ètò fún abala sáà tá a wà yìí. Mo sọ fún yín pé tó bá jẹ́ pásìkò gbà tá a bá wá fẹ́ parí, gbogbo kọ́ọ̀lù tó bá ń sáré wọlé ńgbà yẹn kò ní jẹ́ lórí ètò tèmi mọ́, ó máa jẹ́ lórí ètò tọ̀la. But for now, a sì máa wo èèyàn kan sí méjì kó tó di pé a máa lọ. Ẹni pé mo sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa, mo dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá wa kí mọ̀mọ́, ẹ̀yin tẹ́ ẹ ti bá wa kí ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ìtẹ̀síwájú aláàbò ẹ̀kọ́ lè fà
Àwa nìyẹn o.
Ìtẹ̀síwájú aláàbò gbàgbé náà tuntun lánàá. Oyè amọ́rí o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ kọ́kọ́ bá mi kí grandma wa lamẹ́ríkà, mọ́jì ó bàjẹ́ QH Radio, ẹ bá wa kí wọn kú ọjọ́ òbí.
Mo máa kí grandma dandan ni mo gbọ́dọ̀ kí àwọn ọmọ mi wá, mo gbọ́dọ̀ kí grandma. Àwọn ìyá má jò bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, àwọn náà tó lágbọ̀rọ̀dùn agbọ̀rọ̀dùn QH Radio àti mọ́jì ó bàjẹ́.
Àti ìsàmọ̀ agbára tí wọ́n gbọ́ kí wọ́n tó di o. Àti ìsàmọ̀ ọdún wọn máa àrí wọn lọ́dún yìí, àtúndì àmì rí dààmú
Àmín.
àmì rí mọ́ra o. Ọ̀ ní ṣe tọdún tó bọ̀ nínú àìsàn nínú àárẹ̀ o. Lágbo Ọlọ́run kankan ò ní ṣe wọn, kò ní ṣe gbogbo ọmọ wọn, kò ní ṣe fámìlì wọn, á kí wọn.
Ẹ ṣeun. Ó yẹ bá wa dá sí, ẹ bá wa dá sí.
Ẹ̀yà.
Ẹ̀yà nǹkan tí mo kàn fẹ́ já síbẹ̀ ni pé Aláàjì, ẹ jẹ́ ká fura lórí ọ̀rọ̀ yìí o. Ẹ bá a sọ fún dáàdì Mohbad kó jẹ́ ká fura o.
Because kò lè jẹ́ ìsìn ni Mr. Saheed tó máa sọ pé àwọn ready láti fight fún justice for Mohbad, pé tó sọ fáwọn ọlọ́pàá pé kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Kí ló ń wò látijọ́ ìtẹ́lẹ̀?
Kọ́ọ̀lù yẹn já, ẹ máa bọ́rọ̀ yín bọ̀, ó já tẹ́lẹ̀ ni.
Mo fẹ́ ká sọ fún dáàdi Mohbad pé kó jẹ́ ká fura pẹ̀lú Mr. Saheed tó sọ̀rọ̀ sí pé kí àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Kò ká má gbàgbé pé láti ilẹ̀ ọ̀ sọ anything láti ilẹ̀, ó ṣe wá jẹ́ ẹ̀sìn tí wọ́n fún bàbá Mohbad ní one month pé kó lọ ṣe autopsy fúnra wọn lọ́sẹ̀, àwọn náà ṣẹ̀wá jáde pé káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ẹ̀bẹ̀ tẹ́mi kan fẹ́ bẹ̀ wọ́n ni pé gbogbo àwọn tó gbé tó ń wá justice for Mohbad, kọ́kọ́ bá release wọn náà ká tó mọ̀ pé òkè bóyá lóòótọ́ wọ́n bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀, kọ́kọ́ release àwọn yẹn because nǹkan kan gbọ́dọ̀ tún ṣe wọ́n mọ́ tilẹ̀. Ìkejì bẹ́ẹ̀ sì ni pé wọ́n pe Wùnmí lẹ́nu ijọ́ mẹ́ta ìta gbọ́ pé wọ́n competition gbà Wùnmí pé kí Wùnmí wá station, àmọ́ bóyá ó lọ tàbí kò lọ, àsọ wọn sọ yẹn jáde. But kọjọ kí dáàdi Mohbad, ẹjọ́ ẹ bá a sọ fún wa pé kó fura because àwọn tí wọ́n ń gégi nígboro, wọ́n ti mọ ibi tígi máa wó sí, kó má padà jẹ́ pé ó ní nǹkan tó fẹ́ ṣe fún bàbá Mohbad, kó dẹ̀ lọ ṣẹ́ẹ̀kì òkú yẹn níbi tí òkú yẹn wà, kó má ti lọ da kẹ́míkà sí lára because nǹkan tó ń ṣe yìí, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe o. Ẹjọ́ ẹ bá a sọ fún dáàdi Mohbad, ẹ jẹ́ ká fura o. Aláàjì, ẹ kú ètò sà.
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Hello ma.
Aláàjì o, ẹ káàsán lọ́dọ̀ mi ń bí o.
Àwọn èèyàn ti ń kí yín kú ọjọ́ bí, àwọn èèyàn ti ń kí mọ́mì kú ọjọ́ bí látàárọ̀ lórí ètò.
Ẹ ṣeun o.
Wọ́n ní á kí mọ́mì o, ká kí mọ́mì wa girama agbọ̀rọ̀dùn àti mọ́jẹ̀ ọ̀bàjẹ́ QH Radio pé kú ọjọ́ bí o.
Ẹ ṣeun o, ẹ ṣeun gbogbo èèyàn, mo kí gbogbo ilé o, mo kí gbogbo ẹbí aláyọ̀ o, mo kí gbogbo ẹbí onídùnnú o. Ayọ̀ wa máa máa kún ní gbogbo ìgbà ni o. Kò ní bàjẹ́ fún wa o, ó bàjẹ́ tí oníbikíbi tí gbogbo wa bá wà nílé lóko lẹ́yìn odi, gbogbo wa máa kéré oko délé o. Ẹ ṣeun o, ayọ̀ ayọ̀ la máa máa rí o.
Wọ́n ní á bá wọn kí.
Àní ríru eléyìí mọ́ lọ́rọ̀ ìmọ́lẹ̀ o, lágbára Ọlọ́run, àní fojú sunkún ọmọ o.
Àmín.
Lágbára Ọlọ́run o.
Àmín.
Nǹkan dáadáa la máa máa bára wa ṣe. Ẹ ṣeun o, mo ní kí n kí yín náà ni o, mo ṣẹ̀ṣẹ̀ kúrò nínú àdúrà ni.
Ẹ lọ sinmi.
Bí mo ṣe bọ́ síta náà ni mo ní kí n pè.
Ẹ lọ farasin mọ́mì, ẹ lọ farasin mọ́mì.
Mo ní kí n pè yín náà. Mo ní kí n pè yín náà.
Yes ma.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
Ẹ ṣe mọ́mì.
Ẹ ṣe bá mi kẹ́ everybody.
Yes ma.
Ayé bọ̀bọ̀, mo kí yín o, DJ Bass, mo kí yín o, àǹtí Àdùfẹ́, everybody, mo kí yín o.
Yes. Ẹ ṣe mọ́mì.
Ẹ ṣeun àtàwọn crew. Aláàjì, ẹ ṣe gan, ẹ kú fẹ́ o.
Yes ma. Ẹ kú ọjọ́ ìbí náà ma.
Grandma, grandpa, mo kí everybody o, àwọn colleague mi.
Grandma Grandma UK náà ti kí yín lórí ètò. Grandma UK ti kí yín lórí ètò.
Ah, àwọn colleague, mo kí wọn dáadáa dáadáa dáadáa, ẹ ṣeun o.
Yes ma.
Ọpẹ́ mi pọ̀ o lára gbogbo everybody, ẹ kú fẹ́. I thank God.
Ẹ ṣé mọ́mì, ẹ ṣé mọ́mì.
Ẹ máa dé tó náà lọ́jọ́, ẹ ṣeun.
Yes ma.
Ètò olóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan.
Ètò à ń gbéyẹ̀wò òun náà ni pé hello ma.
Hello, Alhaji.
Mọ́mì wa, ìyálọ́jà ìyálọ́jà QH Radio.
Ẹ sà. Àwa ni.
Ẹ kú rìn, ṣé ẹ ti padà dé?
Àwa Ẹ kújọ́ mẹ́ta. Mo ti dé náà ni, mo ti dé náà ni.
Ah, Ọlọ́run ṣeun, ẹ káàbọ̀ o.
Mo ti dé níjẹta. Mo ṣàtìmí lánàá.
Bẹ́ẹ̀ ni, ó dáa bẹ́ẹ̀.
Àwa nìyẹn, mo ti mi lánàá.
Ẹ dáa bẹ́ẹ̀.
So ìrọ̀lẹ́ yìí náà mo ní kí n kàn wó bóyá mo dẹ̀ wá bọ́ sórí ètò mi mọ́ ń tẹ̀ ń sọ ọbẹ̀, mo ní kí yín ni.
Bẹ́ẹ̀ ni.
Àlàáfíà ni mo bá gbogbo ilé o.
Adúpẹ́ o. Grandma QH Radio lamẹ́ríkà.
Olúwa ṣe, Olúwa ṣe.
Grandma QH Radio lamẹ́ríkà tiẹ̀ ń ṣe ọjọ́ ìbí tiwọn lénìí látó ń kí wọn fún.
Long life and prosperity. Ẹ ní fàìsàn ló gbà.
Àmín o.
Agbára Ọlọ́run. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé máa o.
Àmín.
Agbára Ọlọ́run. Ẹ ní ṣàárẹ̀.
Àmín o.
Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún, long life and prosperity ma.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́ ma.
Ẹ ṣeun, ẹ faransìn mi.
Enjoy your day.
Ẹ faransìn mi, tó bá di lọ́la ká pàdé lórí ètò mọ́.
Àwa ni. Ah, À ń pàdé lọ́la lágbára Ọlọ́run.
Ẹ ṣeun, ẹ kú àbọ̀, ẹ kú òní mà. Yes ma.
Ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Ẹ rí bí a ṣe ń gbáradì pé ká máa lọlé, òun náà ni àwọn ìpè lọ́lọ́kan òjọ̀kan náà tún wọlé, ṣùgbọ́n ní tá a máa ṣe ni pé ẹja tún mú ìpè ẹyọ kan sí i, ẹja mẹ́yọ kan sí, bó tiẹ̀ jẹ́ pé ẹyọ kan náà la fẹ́ mú sí i ká lè máa lọ for now. Ẹ mọ̀ pé ní lọ́jọ́ ìsinmi, ẹ dẹ̀ mọ̀ pé sinmi aláyọ̀ gbogbo wa náà ló wà fún lágbára Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ kí a bá wọn sinmi nínú ìbànújẹ́. Ìpè ẹyọ kan tó bá ti wọlé sí, òun náà la máa náwó gan. Ìta àgbéyẹ̀wò lórí ètò lénìí, òun náà ni pé ibi tí nǹkan dé dúró, wọ́n lọ́ba Elégùṣì fúnra wọn náà, wọ́n làgán ti béèrè fún justice pé ibi tí nǹkan dé dúró yìí, àwọn rọ àwọn ọlọ́pàá pé kó kálukú wọn kàn ṣe àwọn ìwádìí tó bá yẹ kàn ṣe, kàn dẹ̀ ṣe gbogbo àwọn ìbéèrè, kàn dẹ̀ rí i pé gbogbo ọ̀rọ̀ náà wọ́n tan náà wò yẹ́bẹ́yẹ́bẹ́. Ó ní nǹkan tí a gbéyẹ̀wò pé ojú wo lẹ fi wo gbogbo èèyàn tó tiẹ̀ ti ń sọ tẹ́lẹ̀ gan pé Elégùṣì láà lè rí justice, lẹ́yìn ọ̀rẹ́ yìí tí wọ́n tún wá padà sọ pé ọba Elégùṣì fúnra wọn gan wọ́n ti ń béèrè fún justice. Ó ní nǹkan tí agbéyẹ̀wò tá a dẹ̀ yiri wò lórí ètò tèmi, lórí àkọ́tún ètò yín, ètò wa eléyìí tí a pè ní current affairs, ìta ń gbéyẹ̀wò lórí ètò òun nìyẹn o. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Àwa nìyẹn.
Àkú Sunday níta o.
Àwa nìyẹn, àwa nìyẹn. Ẹ bá wa dá sí i.
Dáadáa ni o.
Adúpẹ́.
Àwọn àgbà mi ayíbọ̀ bọ̀ Àdùfẹ́ àti
DJ Babs.
DJ Barije Alhaji.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa kúrọ̀lẹ́ o, happy Sunday o.
Àwa nìyẹn. Tó ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí nǹkan tá a gbé wa. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ tá a gbé wá sórí ètò.
Èmi gan ṣe ń wọlé sórí ètò ní báyìí, mi ò tiẹ̀ tí gbọ́ kankan.
Ok, à á pàdé lọ́la lágbára Ọlọ́run gbà yẹn. Ẹ jẹ́ á pàdé ní ọ̀sán ọ̀la lágbára Ọlọ́run. Ṣe é gbọ́ sà?
Yes.
Tó ẹ já máa lọ sílé for now. Akànnì ká fi tèmi ṣe ọjọ́ ìsinmi ni, ṣùgbọ́n orin máa máa lọ, àwọn orin lọ́lọ́kan òjọ̀kan fún ẹni tó bá fẹ́ gbọ́ ètò gangan nígbà nǹkan gbè. Ìpàdé di lọ́sàn ọ̀la lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni nítorí pé ẹ darapọ̀ mọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.